Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Ó kí mi. I don't know what to say. I was 11 years nígbà tí mummy mi fi mí lẹ̀. Ìgbé was there. Like a mother, like a father, a companion, everything. But a lè bi Ọlọ́run léèrè pé kí ló tó fi ṣe yìí. A máa dúpẹ́ fún náà ní. Ewu mi ò lè jọ gbogbo.
Ẹ ká sọ gbogbo yẹn. Èmi jẹ́ ìyá mi. Láti 4 years ni mummy mi ti fi mí sílẹ̀. Ah.
Kan ṣoṣo tí mo ní láyé mi. Alábàdámọ̀ kan ṣoṣo tí mo ní. Ẹnìkan tó gbà mí pẹ̀lú gbogbo ṣùgbọ́n mi. Tó jẹ́ pé gbogbo ìjọ̀gbọ̀n mi tí wọ́n ṣe, ẹ̀rín ló máa fẹ́ rí lánàá ìyá Kristi ó tún dé. Ẹ gbà kúrò mi lẹ́wọ̀, gbogbo tó bá lóun fẹ́, ẹ bá mi ṣe fún. Mi kì í dán yìí. Àmọ́ ẹgbẹ́ ìrọ̀lẹ́ tí mo lè sọ, àtìgbà tí wọ́n sì mi ti kọ̀ mí sílẹ̀, tó ti kèmí àtàwọn àbúrò mi sílẹ̀. Ẹ̀gbọ́n wa nìkan náà. Àmọ́lé aláwo, àmọ́lé aláàfáà, àmọ́lé oníṣègùn. Tí kankan bá ti ṣe wá, lọ bẹ́ẹ̀ pé wo ó ti ṣẹlẹ̀. A nígbà tó jẹ́ pé jọ̀gbọ́n ẹ ti pọ̀ jù. Ọ̀yá, ẹ ṣe báyìí fún, ẹ ṣe báyìí fún, ẹ ṣe báyìí fún. Wọ́n ní sí, wọ́n ti pa fìtílà mi. Àtùpà inú ilé wa ti kú. Olórin yẹn sọ pé ó ní tìmùtìmù kẹ́gbìn dà sínú. Kò séèyàn mọ́. Olórin yẹn ní pé àgbà tó rọ̀ mọ́ ìkà. Ọbẹ̀ ajẹ́bẹ̀. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò níyà, mi ò ní bàbá, mi ò lẹ́yọ̀ kankan, èmi nìkan. Pẹ̀lú àwọn ọmọ yìí, ọ̀lẹ ni mí, Ọlọ́run. Ah, mi mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run wà síbẹ̀. Á dẹ̀ ṣiṣẹ́ síbẹ̀ bó ṣe yẹ kó ṣe. Ẹ ṣé. Christian kan tó máa ń kọ, wọ́n máa ń sọ pé mi ò mọ̀ kọ, wọ́n ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí.
Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi o. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Herself, ó wá dé state tó dé. Wọ́n máa rò ó, wọ́n máa rò ó, but tá a bá ti rò ó náà, ètò kù ṣáà ni pé ká máa dúpẹ́ sẹ́ pé Ọlọ́run ò fi òkú ìbà ojú wa jẹ́ sẹ́. Tó bá ṣẹlẹ̀ púpọ̀ náà wà tá a sunkún, ẹlòmíì máa sá lọ, ó máa padà dìnnà yẹ pé àkànjọ súnmọ́ra bákan bákan à ń ṣe fámìlì bẹ́ẹ̀ yẹn.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá tẹ̀sí. Mo lè dúpẹ́ ní wákàtí yìí náà. Ilé tẹ́ fi sílẹ̀ ẹ̀ ní délé gbogbo ọmọ lórúkọ Jésù. Lábẹ́ bó tilẹ̀ òkó rí, kẹ́ ẹ tó délé lórúkọ Jésù, ẹ máa rí àánú Ọlọ́run. Ilẹ̀kùn tó ti tì látọ̀dọ̀ tó ti pẹ́, Ọlọ́run máa ṣí ní wákàtí. Mo fẹ́ gbà wá ní ìyànjú kan ni o, má bínú. Mo fẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́ orin tí mo fẹ́ kọ, orin tí àǹtí mi kọ dáadáa ni. Lóòótọ́ èmi àti wọn máa ń jà. Àmọ́ orin yìí lọ báyìí wípé, má finú tán ènìyàn o, má dára dé ènìyàn o, má finú tán ènìyàn o, ènìyàn
Bí Jésù kò sí.
Má gbẹ́kẹ̀lé ènìyàn o, gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba o. Ọlọ́run ló tó gbára lé, Ọlọ́run ló tó fẹ̀yìntì. Abẹ́rẹ́ má fẹ́ yó, ṣóun lọ́mọ aráyé. Praise the Lord. Orin tí mo mọ̀ pọ́n tí mi nífẹ̀ẹ́ jù. Mo ti ṣípá áńgẹ́lì ìrànlọ́wọ́ ẹgbẹ́ mi fò, nítorí pé ayé mi nílò ìrànlọ́wọ́.
Tèmi ni Miss Èyítọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ọpẹ́yẹmí. Madam Egbin Ọ̀run Mọ́rẹ́níkejì Basirat jẹ́ èèyàn tán nífẹ̀ẹ́, èèyàn tí ó jẹ́ ẹnìkan tó ń pé gbogbo wa la nífẹ̀ẹ́ wọn pátápátá. Wọ́n jẹ́ nǹkan tó ń pé mi ò lè fi ṣeré nínú life mi, nítorí bí mo ṣe mọ̀ wọ́n, ó jẹ́ nǹkan tó jẹ́ pé in fact, àwọn scammer ló jẹ́ kí n mọ̀ wọ́n, tó ń pé wọ́n scam mi through wọn. But alhamdulillahi, mo padà rí wọn. Ìjọ́ tí wọ́n scam mi náà ni mo rí wọn tó ń bá mi sọ pé àpò ń ṣàwọn o. Wọ́n jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ with love, with passions. In fact, a lè gbàgbé wọn rárá rárá nínú life mi, especially mi o.
Orúkọ mi ni Taiwo Ọládìméjì, High Chief, baálẹ̀ abúlé oko kò gbọ́dọ̀ kú, níbi tí gbogbo èèyàn mọ̀ tán ti ń ta màálù ká tó dé pápá. Egbin Ọ̀run jẹ́ nǹkan tí mo mọ̀ through ọ̀rẹ́ mi kan, artist ni, Ọlá Samuel. Òun ló kọ́ gbé mi lọ sí ilé Egbin Ọ̀run nígbà tó ń gbé Abáranjẹ Road. So ìgbà yẹn ni mo ti mọ̀. On prayer point tó máa ń ṣe lórí phone, ó máa ń send ẹ̀ sẹ́mi náà nígbà yẹn. Wọ́n á rí i pé ògo Ọlọ́run á búyọ láyé ẹ̀ nípa iṣẹ́ tí ó mọ̀ sí tọ́lọ́run fi rán. Mo nígbàgbọ́ pé ohun tí Ọlọ́run bá lọ́wọ́ sí kò kí ń kú, iṣẹ́ tọ́lọ́run fi rán kò ní kú. Torí ẹ̀ mo fi èní ọ̀nà ẹ̀ láti wá síbí kọ́lọ́run tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Torí èèyàn la lè pè wọ́n àti iṣẹ́ wọn?
Èèyàn
Nǹkan tẹ́yìn gan tún kéde lára ẹ̀, bóyá probably àdúrà bí nǹkan kan tó jẹ́ àǹfààní fẹ́yìn náà nígbà tó wà láyé.
Irú èèyàn tí mo lè tí bá fẹ́ júwe Egbin Ọ̀run, according to that name she gave to herself, she's not an ordinary person. Kò ń ṣe èèyàn lásán, èèyàn tí Ọlọ́run fẹ́, tó yọ́nú sí, tó fi iṣẹ́ rán ni. And pẹ̀lú àdúrà tó ń gbà fáwọn èèyàn, iṣẹ́ àdúrà ẹ̀, mo rí pé ó ní ìmísí rere. Mo ní ó ní ìmísí rere. Mo gbà ládùúrà pé iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe sílẹ̀ kó má dìbàjẹ́ kí ayé.
Àwọn lẹni fáwọn ọmọ ìjọ tí wọ́n rí wọn báyìí?
Àmọ̀ràn mi sí àwọn ọmọ ìjọ yìí ni pé kó má jẹ́ kí iṣẹ́ yìí kú.
Àdúrà tó ń gbà nínú ìjọ yìí, èmi nígbàgbọ́, mo nígbàgbọ́ pé ó máa jẹ́ ìtẹ́wọ́gbà, kó máa tẹ̀síwájú torí iṣẹ́ Olúwa ni. Ẹ jẹ́ ká bomi rín kó lè máa gbèrú sí i. Àmọ̀ràn mi fún ìjọ nìyẹn.
Ẹ ṣé gan sir, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Aisha.
Rí how sweet she was. Ẹ wo age tí ó ti wà tó ti ń shoulder responsibilities. Kí ni age Ẹgbẹ́ Ọ̀run gangan tó fi kú, tó fi lè máa nọ́ọ̀sì èèyàn láti 4 years? Ẹ wo age tó fúnra rẹ̀ tí tó ti ń shoulder responsibilities. These are the side of our life that people need to know. Àwọn ilé ìlàwọ̀ yẹn ní láti mọ̀ nípa ẹ̀. You have money, you don't have anybody in the family, no problem. Àwọn ló máa plan mọ́ ẹ máa pa ẹ́. Wọ́n gbowó school wa, kò dá wọn lóhùn, wọ́n gbowó náà wá, wọ́n gbowó lé wá, wọ́n lè lóhùn. Máa ṣá òun ló ń gbọ́ ìnà o. Lórúkọ Jésù, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Ẹ̀yin ọbẹ̀ rí lógo. Ah, Olúwa ṣe. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Mi ò débí rí o. Àwa ọ̀rẹ́ ẹ̀ láti inú TikTok nílé. Torí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dùn mí gidi gan ni pé mi ì rí arábìnrin náà rí. Bọ̀ tó ń ṣiṣẹ́ fún mi, ó ń pè mí, ó ń ṣàdúrà fún mi. Tí n bá message lórí TikTok. Níjọ́ tí mo kọ́kọ́ message, mo ní àwọn like ijó yìí o. Mo wá send sticker ó pọ̀ rẹ̀, mo wá ṣe àwọn tó jó rẹpẹtẹ sí báyìí. Wọ́n wá ní òun like àwọn like comment pé ah, wọ́n dẹ̀ sọ vision kan fún mi bẹ́ẹ̀ yẹn. Mo ní wẹ́, wọ́n ní ṣé àwọn lè rí nọ́mbà mi. Mo send nọ́mbà mi sí wọn. Wọ́n ní kí n ṣe hi lórí WhatsApp. Ṣe hi bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tó wá dùn mí lẹ́nu pé ẹni tó ń ṣe àdúrà fún mi, tó ń ṣe oríṣiríṣi fún mi lórí tí mi ò mọ̀ rí. Níjọ́ tí mo gbọ́, mo kọ́kọ́ ní no, it can't possible. Mo tún comment, mo ní you will live long. Mo tún ráwọn èèyàn tó tún tákù mí bẹ̀ pé àdúrà mi ò gbà. Ah, who is this? Bí ṣe lọ sí orí WhatsApp pé a ṣe mo ní nọ́mbà obìnrin lórí WhatsApp, jẹ́ kí n message. Mo bá message, "Somebody answer me please, is it true?" Mi tí ì rẹ́yàn kankan sọ. Hello, hello, mo ṣe à ń ṣe hello, somebody answer me, is it true? Ó pẹ́ o ni mo réyàn tó message mi padà. Mo réyàn tó message mi padà pé it's true. Pé lóòótọ́ ni mo ṣe yé yé yé. Ah! Láti ìgbà yẹn, bí kí n wọ pálọ̀, kí n gbọ́ ohùn, bí kí n wọ yàrá, kí n gbọ́ ohùn, ohùn arábìnrin yìí mo lè máa ń gbọ́. Ah! Máa wò pé ìjọ Sunday tí mo lè gbọ́ yìí, wọ́n ní wọ́n ti ń sin wọ́n lọ́wọ́. Báwo ni ṣe wá fẹ́ wẹ́? Mo ṣáà sọ pé Olúwa, mo máa wá church yìí kàn. Àwọn ọ̀rẹ́ mi tí mo wá sọ fún, àwọn náà wá send sticker kan sí mi pé àwọn ti bá mi rí kinní kan tí mo lè ṣe o, òun rèé o. Lọ́ bá send, ló bá di, lọ́ bá ní on the 6th náà ni wọ́n fẹ́ ṣe outing obìnrin yẹn. Ó better kẹ́ kúkú lọ, so kẹ́ ẹ lè ní fọkànbalẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe ní ẹ̀ ní fọkànbalẹ̀. Torí tí wọ́n bá pè mí nígbà tán wà láyé, wọ́n á ní, "Ah, ah, màmá, ẹ nífẹ̀ẹ́." Màá ní mo nífẹ̀ẹ́. Ah, àsìkò.
Ara mi ò yá, mo ń manage ara mi. Púpọ̀ nú ẹ̀ àdúrà yín ni. But màá wá, màá rí pé mo wá. Níjọ́ tí mo wá rí fídíò kan tí wọ́n sọ bus stop bíi tí church wọn wà, Alámẹ̀dà, mo ti grab ẹ̀ pé tí n bá ṣáà ti dá Alámẹ̀dà tí mo sọdá. Nígbà tí mo dẹ̀ ń bọ̀ lénìí, bẹ́ẹ̀ náà ni mo ṣe rìn sọdá, mo ní Egbin Ọ̀run ọ̀bẹ̀lìbẹ̀lì. So this is my first time to coming here. So ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Gbogbo àwa fans ẹ̀ ní TikTok ṣàwà ń bí? Àwa ń bí? God bless you. Torí obìnrin yẹn ó ṣe gudugudu méje. Olúwa bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Á pàṣẹ wọn rẹ. Olúwa tọ́jú àwọn ọmọ wọn.
Hallelujah. Hallelujah. Ìwọ tí inú ẹ dùn dáadáa, hallelujah. Ìwọ tó ní ìgbàgbọ́ nínú ìpè ìyá wa Ẹ̀gbin Ọ̀run, hallelujah. Ìwọ tó dẹ̀ ní fi orí òkè sílẹ̀ nítorí pé Ọlọ́run Ẹ̀gbin Ọ̀run bẹ níbí báyìí, hallelujah. Lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ní TikTok MC ọ̀rọ̀ pọ̀ tó ká gbàgbà láyé. Ẹni tí ó bá jẹ́ tímọ́tímọ́ orí òkè yìí kò ní sọ pé òun ò rojú ìrí. Ìyẹn ni pé aṣojú àtúnṣe kíni àtúnṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló lọ lórí social media, ẹlòmíì ìgbà tí kò tiẹ̀ mọ màmá bóyá nǹkan péré lórí màmá rí, ẹlòmíì ẹ̀mejì tó bá máa sọ̀rọ̀ á lọ́wọ́n jọ ń mọ, àwọn jọ ń jí, àwọn jọ ń jẹun ni. Kí ni kí ra wa ìwà sọ? Mo fẹ́ lè sọ pé kò sí gbà Monday tí mi ò kí ń wá bí láì ṣe pọ̀ ṣe program àbí mo parọ́ ń bí báyìí. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n bọ́ síta láti wá sọ̀rọ̀ ni pé mi ò wá sọ̀rọ̀ nípa ìyá yìí. Mo kàn fẹ́ fi ìgbésí ayé wọn sọ̀rọ̀ fún gbogbo wọn èèyàn tí wọ́n wò wá káàkiri àti àwọn tó wà níbí. Ó ní pé ẹ jọ̀ọ́, wọ́n máa ń sọ pé o fẹ́ tàn ṣùgbọ́n o fẹ́ nítàn, o ò ní pẹ́ tán. There are some secret places, there are some hidden secrets nípa ìyá wa yìí tó lọ tí a lot of people tí wọ́n ò mọ̀, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo èèyàn tó wà níbí ká cultivate habit yẹn. Mi ò ní parọ́ tán yẹn, láti ìgbà tí ìyá yìí ti lọ ni mo ti ń try àti máa cultivate habit yẹn. Ìyẹn ni pé even at your painful part, fi ẹ̀rín sí èèyàn lójú. Am I communicating? A lot of times, mo ti mọ ìyá ń sìn kò ń ṣègbà tí wọ́n dórí òkè ilẹ̀ rárá. I am very sure the family can bear me witness. Ìgbà tí ìyá ṣì wà ní tọ́fíìsì wọn ṣì wà nínú Lamẹ́kò, wọn tẹ̀ tí dórí òkè rẹ̀ rárá. Ṣọ́ọ̀bù wọn wà níbi tabaka tó dé Lamẹ́kò, ẹ̀yin tẹ́ bá ti mọ Ẹ̀gbin Ọ̀run tipẹ́tipẹ́. Kò tí ì sí POP ń bẹ̀ dèpòdépò ń pé o fẹ́ wọlé tẹ́ ara ẹ máa tutù dáadáa. Àwọn thing tí mo kọ̀ mọ̀ nípa bàbá yìí, ìyá yìí, láti ìgbà yẹn títí di ìgbà tí wọ́n fi sùn nínú Olúwa ni pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ó ń sunkún nínú ilé. Eléyìí ò ń sọ̀rọ̀ èpè o, ọ̀pọ̀ ìgbà ló ń sunkún nínú ilé, ṣùgbọ́n tó bá dé ta ẹni mọ̀ kó ń sunkún o. Ìwọ tó dẹ̀ ń sunkún, á tún máa gbà ẹ́ ní ìmọ̀ràn. Àbí mo ṣé mo sòótọ́? Á tún máa gbà ẹ́ ní ìmọ̀ràn pé ah, nǹkan most of the time ló jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ yẹn ó ń ṣẹ̀wọ̀n fún ara wọn. Á dẹ̀ máa tún máa gbà ẹ́ nímọ̀ràn pé ah, má sunkún, má ṣe bẹ́ẹ̀, ayé ò tán síbẹ̀, ayé ò parẹ́ síbẹ̀, ayé ò lọ kíní kan. Even including there is a spiritual stores tí wọ́n ní tí wọ́n ṣe pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé èyí tó fi tọrẹ lọ́fẹ̀ẹ́ ló pọ̀. A lot of time ló jẹ́ pé tá a bá lọ bẹ̀, tá a bá ṣe gbogbo ẹ̀, ìgbà tó wà ní ọ̀ya ọ̀rọ̀ pọ̀, ẹ má worry, ẹ má worry. Àríkẹ́ ò bá mi kó ele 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 bá ń kó fọ̀rọ̀ pọ̀. Tí wọ́n máa ní màmá èló kí n ṣe tí wọ́n ẹ serious, ẹ máa lọ jọ. Am I lying? Ẹ jẹ́ ká celebrate ìyá yẹn. But please, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tó bá wà bí, tó bá jẹ́ ₦5 ló ní, ẹ má yẹ kó jẹ́ pé a kàn sọ pé Ẹ̀gbin Ọ̀run de Ẹ̀gbin Ọ̀run da, ẹ jẹ́ ká kọ́ ìwà níbẹ̀. If you have ₦5, Tó bá jẹ́ pé ní ₦5 yẹn, ₦3 ló lè fi dún ọmọ láì kejì ẹnu, ìwọ náà máa lè ṣú náírà yẹn. That kind of person ti gbin ọ̀run jẹ́. Most of time, PA ọ lè bí ẹni witness tí bá wọ ọ́fíìsì wọn, ó tó stage kan tí bá ti débẹ̀ pé mo fẹ́ rí wọn, PA máa ní ẹ dúró o, ẹ jẹ́ kó wọn àlejò lọ ná, tó wọn àlejò bá lọ, ẹ̀yin máa wọlé. Kí ló fà á? Ó mọ̀ bọ́rọ̀ wọn tó bọ̀rọ̀. A lè sọ̀rọ̀ 2 hours. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn, wọ́n lè bí ẹ̀mí. A lè sọ̀rọ̀ 2 hours, 3 hours, a lè máa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn, máa máa realize tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn ní à ọ̀rọ̀ pọ̀ lánàá, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ níjẹta, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ ní last week, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ tó jẹ́ personal issue tí wọ́n. Nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ wọn ni pé, mummy, ta ló ń bá yín solve ti yín? There was a day tí wọ́n lọ sí, mo rí wọn jọ Monday bíbá, àwọn náà wọ́n gba drip pé orí àwọn gan, ó yẹ kí wọ́n wá sí program mi. Wọ́n wá ń bẹ̀ mí pé kí n má bínú, wọn lè wá kó wọn gba drip. Gbà tó di Tuesday, wọ́n kí wọ́n rí wọn lọ́fíìsì. Gbà tí wọ́n dé ọ́fíìsì, wọ́n fi drip tó sì ń gbá wọn mi pé wọ́n sì ń gba drip, ó rẹ̀ wọn gan. Mo ní ẹ̀dẹ̀ tó wá lọ́fíìsì kílé tẹ̀lé rest. Ó ní tí n bá rest, gbogbo àwọn tí mò ń dá lóhùn ìkọ́. So even at our own deadest part, ó sì ń ran àwọn èèyàn lọ́wọ́. Please, for God's sake, everyone watching us live and direct àti gbogbo tó wà bí, ẹ jẹ́ ká mú ìwà yìí ká mú kọ́. Má jẹ́ kó jẹ́ pàkọ́ máa péjọ pọ̀ sí bíbá yìí láti máa sunkún àbí ìwà yẹn ní kẹ́jẹ́ ká náà ṣe kí ni ká mú sọ́wọ́ ká lè máa múlò. Ọlọ́run àbókùn wa o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.